Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé.
Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Gbogbo ẹ̀yin aláàánú, ẹ̀yin olóore, ẹ rí bí mo ṣe wà o, ẹ ṣàánú mi o.
Fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí i, ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe.
Ẹ̀rí máa padà sí ibú lágbára Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ yìí lọ́lọ́run máa gbọ́.
Ọlọ́run á gbọ́wọ́ yín sókè, Ọlọ́run á máa gbọ́wọ́ yín sókè. Ẹnì padì lẹ́nìí ní ẹnì tọrọ jẹ, ẹnì tọrọ mu.
Yorùbá Gidi TV.
Mo kí gbogbo ilé o. Yes, ma. A kú oṣù tuntun yìí o. A kú ọdún iléyá o. Ọdún ayọ̀ la máa ṣe o. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run aláàánú, ọba tó lohun gbogbo níkàáwọ́, ọba tó ju gbogbo ọba lọ, àrí ìró àlá, ẹlẹ́yinjú àánú tó ju gbogbo ẹlẹ́yinjú àánú lọ. Ọba tí mú tálákà jáde láti inú ẹrọ̀fọ̀, tí wá sọ ọ́ dọba, tí jẹ́ kó máa jẹun pẹ̀lú àwọn ọmọ aládé, aláwọn ọmọ aládé, àwọn èèyàn tiẹ̀ gangan. Ah, ògo mọ̀ ní fọ́lọ́run yìí o. Ọba tó dẹ́ ẹ̀mí tèmi àti tiyín sí, òun náà là ń fi ọpẹ́ fògo fún. Ọlákúnlé Fásùgbà ló kọ mi. Bóyá ẹ̀yin ṣẹ̀ṣẹ̀ ń wo ìkànnì Yorùbá Gidi TV fún ìgbà àkọ́kọ́, ibi a wà yìí ni wọ́n ń pè ní Ìbẹ̀rẹ̀kòdó Housing Settlement, níbi tí àwọn tó ní ìpèníjà àìsàn ẹ̀tẹ̀ táwọn kan ń pè ní leprosy ní Gẹ̀ẹ́sì, ṣùgbọ́n tí ara wọn ti yá, níbi tí wọ́n ń gbé. Wọ́n ti wà níbí yìí láti nǹkan ọdún tó ń lọ bíi ó ń súnmọ́ 100 ọdún, bí mi ò bá ṣì í. Ó ti lé ní 100 ọdún tí wọ́n ti wà níbí. Láti bí ọdún 2 sẹ́yìn tí àwa wá síbí, àwọn bí 30 níye ní àwọn tí a bá, àbí bẹ́ẹ̀ kọ́? Ẹ̀hẹ́n, lára àwọn táìsàn náà ti ṣàkóbá fún, ṣùgbọ́n tí wọ́n ti gba ìtọ́jú. Bó tiẹ̀ jẹ́ pé àwọn tó ń gbé bí pọ̀ jù bẹ́ẹ̀ lọ o, nítorí pé àwọn ọkọ tàbí àwọn ọmọ tàbí àwọn ìyàwó wọn ń gbé níbí pẹ̀lú wọn, ìyẹn ló jẹ́ kí wọn ó pọ̀. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn tó kù wọ́n lọ bí 27, àwọn bíi mẹ́ta ti ṣaláìsí. Lónìí, a ní ká tún wá bá a ṣe máa ń wá lóṣooṣù. A mọ rírì gbogbo àwọn tí wọ́n ti ń dúró tì wá láti bí ọdún 2 tí wọn ò sì padà lẹ́yìn wa, tí èyí fi ń ṣe é ṣe. Tó fi wá jẹ́ pé nígbàkigbà tí mo bá ń ronú láti wá sí agbègbè yìí, nìyanu dẹ̀ máa ń ṣẹlẹ̀. Àsìkò tí mo bá ń ronú pé, ah, kí la máa kó dání o, ṣáà ní gbóúnjẹ lọ ni, kí la tún lè ṣe o, làwọn kan á sì tọwọ́ bàpò wọn láti fi ṣèrànlọ́wọ́. Ah, gbogbo àdúrà tí àwọn bàbá àtàwọn màmá yìí ń fi ewu orí wọn gbà fún yín yóò mọ̀ yín o. Ọ̀kan ẹnìkan wà tó jẹ́ pé lóṣooṣù kò lè má fowó ṣọwọ́. Ẹni yẹn tó fi owó ṣọwọ́ lóṣù yìí. Ẹlòmíì náà wà tó jẹ́ pé 20,000, ẹlòmíì wà tó jẹ́ pé bó bá ṣe wá sí lọ́kàn, bí ò bá tiẹ̀ lè ṣe lóṣù yìí, á ṣe lóṣù míì. Ẹlòmíì wà tó jẹ́ pé bí oṣù 6 ló ti ṣe sẹ́yìn, ó tún ṣì ń rò ó lọ́kàn. Kọ́lọ́run gbàdúrà ti rú onítọ̀hún náà. Oríṣiríṣi èrò tó dáa lẹ́lòmíì ní fún ẹbí àti fáwọn ọmọ yín. Gbogbo báwọn yẹn ṣe ń ro tẹni ẹlẹ́ni mọ́ tiwọn, Ọlọ́run á máa fi òróró ìtura síbi tí bàtà bá ti ń ta àwọn náà lẹ́sẹ̀. Níbi tá a ti ń rò lọ́wọ́ ni ìyá àgbàlagbà kan ló ti ṣàlàyé fún mi lóṣù tó kọjá. Ìyá yẹn náà wọ́n nawọ́ sí ibí nígbà tá a wá ń gbà náà lọ́hùn. Ni ìyá yìí tún wá wò pé ó wu àwọn káwọn máa ṣe nǹkan kan o. Àwọn oṣù yìí lóṣù birthday àwọn, ọjọ́ ìbí àwọn, torí ẹ̀ ńkọ́, àwọn ò fi nǹkan kan ṣọwọ́ fún ẹ̀yin àtàwọn arúgbó tí wọ́n ń ṣọdún iléyá. Tó, ìdí nìyí tí a fi ní ká wá pín ìwọ̀nba owó tí wọ́n fi ṣọwọ́. Ẹ ṣàdúrà fún wọn bó bá ṣe wà lọ́kàn yín, bó bá ṣe wá sí yín lọ́kàn, Fún obìnrin tó ṣe bẹ́ẹ̀ àti gbogbo àwọn tí wọ́n náwó síbí.
Gbogbo tó ti wá láàánú àti mọ́mì tó tún sọjọ́ bí tó tún rántí wa. Igba ọdún ọdún kan ní lórúkọ Jésù. Èso ní kí wọ́n dá, wọn ní pàdánù wọn, wọn ní pàdánù ayé ara wọn lórúkọ Jésù. Ẹ̀mí gígùn, àlàáfíà, Olúwa máa bá wa A máa rí wọn bá lórúkọ Jésù.
So ẹ jẹ́ ká máa.
Olúwa wà pẹ̀lú wọn. Olúwa di gbogbo ìdílé wọn.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣeré ire ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí i, ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa, bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí là. Olódùmarè á san yín lẹ́san rere. Ibi tẹ́rọ kan ire sí ẹ máa ríre mú. Ibi tẹ́ òrò kan ire sí ẹ máa ríre gbà o. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Olódùmarè á san yín lẹ́san rere. Àní iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore, olóore lèmi yóò ṣe o. Gbogbo ẹni tó bá ronú re ọmọlàkejì rẹ̀, ire ń bẹ fún. Gbogbo ẹni tó bá ṣeré, ó di dandan kó
Ọláìtàn Sunday.
Ṣoore ṣoore kó múra sí ire ṣíṣe.
Ẹ wọ́n sì Ẹ ṣàlàyé fún wa.
Gbogbo ṣoore ṣoore.
Ọláìtàn Sunday, ẹsẹ̀ kejì, because ẹsẹ̀ tẹ́ bá kíní prosthesis sí yẹn, ìkejì yẹn gan Ọlọ́run ló yọ, torí wọ́n tiẹ̀ ti bọ́ síbi tó yẹ pé bóyá wọ́n ti ní wọ́n máa gé gan ni, ṣùgbọ́n pẹ̀lú ìrànlọ́wọ́ Ọlọ́run, dókítà tí a máa ní, Dr. Ṣówọlé, àwọn ló bá padà gbé POP sí ní ẹsẹ̀ yẹn.
Tó wọlé ṣé access àbí?
Access àwọn, because ebi wọn ò lè ṣe ní àsìkò tí incident yẹn ṣẹlẹ̀, because ó dín dín bí ọ̀sẹ̀ 2 gan ni òfin lè dìde, tó yẹ pé bóyá ẹsẹ̀ yẹn gan bíi pé ó yẹ̀ ní nǹkan tó ṣẹ̀ ní bóyá wọ́n gbé POP sí ibi ohun táwọn tiẹ̀ kọ́kọ́ sọ ní pé wọ́n máa kọ́kọ́ bá a ṣe operation lórí ẹ̀, but wọ́n á ní kán kọ́kọ́ fi POP yẹn wò ná, kán fi wo bó bá sì lè dúró sí orí ẹ̀. Èyí tí ò bá jẹ́ tó bá ti dúró, ọpẹ́ ní fọ́lọ́run, tí ò bá ti dúró, á jẹ́ pé plastic surgery ló máa padà ṣe sínú.
Ẹsẹ̀ náà yẹ̀.
Ẹsẹ̀ yẹn yẹ̀.
Ah. Ẹni tá à ń sọ̀rọ̀ nípa èyí, ẹsẹ̀ kan ló ní, torí ẹsẹ̀ kejì ọdún tó kọjá lára Artificial leg fún wọn.
Prosthesis.
Nísìnyí báyìí, ẹsẹ̀ kejì tí wọ́n wá lò tó jẹ́ natural, òun la tún wá gbọ́ báyìí pé nǹkan tó ń ṣe. Bó bá ṣe ń lọ, ẹ jẹ́ ká gbọ́. Ṣùgbọ́n ẹnikẹ́ni tọ́lọ́run bá fi sí lọ́kàn láti náwó ìrànlọ́wọ́ sí wọn, á dé bẹ̀ láti fi kẹ́ ẹ lè rí wọn. Tó nítọ̀hún kó jọ kó dìde ìrànlọ́wọ́ fún ẹni yìí. Ìwọ tó lẹ́sẹ̀ méjì, tó lọ́wọ́ méjì, tó lójú méjì, gbogbo ẹ̀ ṣe déédéé. Ó ṣe kó láwọn ìṣòro kan tó ń kojú ẹ, ṣùgbọ́n fèyí mọ́pẹ́ dú, ìyanu á ṣẹlẹ̀.
Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá.
Olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí i, ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa.
Má tàn mí. Bolókó bolókó.
Ṣé kò sí lẹ́yìn?
Ta ló wà báwọn gbà dání?
Ibi tẹ́rọ kan ire sí ẹ máa ríre mú. Ibi tẹ́ òrò kan ire sí ẹ máa ríre gbà o. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa.
Ẹni tẹ máa ń ṣe fún.
Ẹnìkan wà. Ṣé wà mẹ́yẹn?
Ẹ ó wà ń bẹ̀.
Ẹ mọ̀ bọ̀, ẹ mọ̀ bọ̀. So ni wọ́n fi pé 28. Àǹtí tí wọ́n ń bá wọn tọ́jú ilé, dáná oúnjẹ fún àwọn màmá, owó wọn fún oṣù May nìyẹn, June la wà yìí, so fún oṣù May lélẹ̀.
Ẹ ṣé gan ni o. Ọlọ́run bá bá wa dúpẹ́ lọ́wọ́ yín o. Gbogbo ohun tí ẹ fẹ́ nírọ̀rùn lọ́lọ́run á ṣe nírọ̀rùn fún yín o. Gbogbo ohun tẹ́ ẹ fẹ́ nínú ilé ayé yín, Ọlọ́run á mú kó nínú ilé ayé yín o. Gbogbo ẹni tó ń sọpọ́ọ̀tì Yorùbá Gidi TV lọ́nà kan àbí lọ́nà míì, àánú Ọlọ́run á máa bá gbogbo wọn gbé o. Ìṣọ́ Ọlọ́run á máa wà pẹ̀lú gbogbo wọn. Ojúrere Ọlọ́run àti àánú Ọlọ́run á sì máa bá gbogbo wọn gbé. Gbogbo iṣẹ́ tí ẹ̀yin náà dáwọ́lé, àṣeyọrí lẹ máa ṣe nínú ẹ̀. Ẹ ní fi tí ń ṣe tẹlòmíì o. Gbogbo ohun tó máa kó wàhálà bá yín, ẹ ní bá wọn dáwọ́lé. Gbogbo ohun tí ó máa mú jàǹbá iná, jàǹbá omi, jàǹbá mọ́tò kò ní kàn yín, kò ní kan gbogbo ìdílé yín o. Kò ní kan gbogbo àwọn tí wọ́n ń sọpọ́ọ̀tì Yorùbá Gidi TV àti àwa náà. Ẹ ṣé gan-an ni, a dúpẹ́ gidigidi.
Ẹ wọ́n ra màmá o. Ibi àti wá ń ronú pa yẹn lọ́wọ́ ní èmi àti ẹnìkan tó jẹ́ olólùfẹ́ ìkànnì Yorùbá Gidi TV tí wá ń sọ̀rọ̀. So àwa sọ̀rọ̀ débi ọ̀rọ̀ ibí yìí. Lónítàn bá ní ìjọ́ wo ni mò ń bọ̀, mo ní on the 4th, pé ọjọ́ kẹrin oṣù June ni màá wá. Bẹ́ẹ̀ni ẹ ṣe ní kí n wá sèkó lọ́dọ̀ òun, òun ti wà Nàìjíríà báyìí, pé kí n wá kó ìwọ̀nba ráìsì díẹ̀ tóun lè fi lọ́wọ́. Ẹni yẹn ò mọ̀ tẹ́lẹ̀, ó bá lójijì. Mo mọ̀ pé plan míì ni wọ́n ní fún ráìsì yẹn àtòróró yẹn, ṣùgbọ́n Ọlọ́run fi sí wọn lọ́kàn pé ah, báwọn dẹ̀ ṣe wá ń gbọ́ yìí náà ó dáa, bí wọ́n ṣe ní ká kó rẹ̀ sí wá rèé o.
Ẹ ṣé gan-an.
Iṣẹ́ olóore lèmi ó ṣe o. Iṣẹ́ olóore.
Ìyẹn jẹ́ èyí tí ọkùnrin náà tí ó ní pé ká má dárúkọ àwọn tí wọ́n fi ṣọwọ́. A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tọ́lọ́run ń lò fún wa pátápátá. Bàbá tún kúrò níbí, à ń lọ sọ́dọ̀ àwọn arúgbó nígboro ni. So, àwọn èèyàn kan ló ń jẹ́ kó ṣeé ṣe, àmọ́ yìí mọrírì ìfẹ́ tán ní fún àwùjọ wa. Mr. Jimoh Ahmed.
Ẹ ṣé gan-an ni bàbá wa Fásùgbà. Àwa dúpẹ́ lọ́wọ́ gbogbo kú yín pátápátá wípé àánú Ọlọ́run tó ti ń bá yín rìn látijọ́ kò ní padà lẹ́yìn gbogbo yín. Gbogbo ohun tẹ́ ẹ̀ ń ṣe tẹ́ ẹ fi ń hun ọmọ aráyé, kò ní bọ́ sódì kejì fún yín lágbára Ọlọ́run. Ojú rere Ọlọ́run àti àánú Ọlọ́run tí ẹ̀ ń bá pàdé ní gbogbo ìgbà lẹ máa máa bá pàdé títí tí ẹ máa lò ní gbogbo alẹ́ ayé. Ẹ ní rí dààmú lórí ara yín o, ẹ ní rí dààmú lórí àwọn ọmọ yín o, ẹ ní rí dààmú lórí ìyàwó wọn, àti ní rí dààmú lórí ẹ̀yin náà. Gbogbo àwọn tẹ́jọ́ ń lọ tẹ́jọ́ ń bọ̀, ìbànújẹ́ ó kéré tóbi kò ní fẹ́ gbogbo àwọn tí wọ́n wá wò nínú torí lásìkò tá a wà yìí náà, bàbá ní Nàìjíríà le, Nàìjíríà le, ìlú òkèèrè lọ́hùn náà le, gbogbo ẹ̀ náà là ń gbọ́. A gbọ́ gbogbo tí Donald Trump ń wí tó fi ní kí wọ́n lé gbogbo àwọn ọmọ Nàìjíríà, ṣùgbọ́n pẹ̀lú ẹ̀ náà àwọn kan tún sì ń wò sùnsùn nínú ìwọ̀nba tó wà lọ́wọ́ wọn láti ní ẹ jẹ́ ká yọ láti fi ran àwọn tí ó kù díẹ̀ káàtó fún. Gbogbo ibi tí wọ́n ti ń Àbùdí ní tolókun, àbùdí ní tọlọ́sà. Ìlọ́po ìlọ́po lọ́lọ́run bá máa máa fi rọ́pò fún wọn. Yóò gbogbo ohun tí wọ́n bá dáwọ́lé, àánú Ọlọ́run á máa bá wọn. Gbogbo ohun tí wọ́n bá ṣe, àṣejèrè ni wọ́n máa ṣe. Ìṣọ́ Ọlọ́run àti ààbò Ọlọ́run á sì wà pẹ̀lú wọn láti àsìkò yìí lọ àti títí láéláé lórúkọ Jésù Kristi Olúwa wa. Ẹ ṣé gan ni sà, ẹ ṣé gan ni.
Ẹ ṣeun, ẹ ṣeun púpọ̀.
Ẹ ṣé sà o.
A dúpẹ́ o.
Àtúndà láyọ̀.
So àwa lọ sọ́dọ̀
Gbogbo ṣoore-ṣoore ló máa ríre gbà o. Ẹ ò wá ní ṣoore ṣe.
Mo má lọ dárúkọ.
Ẹ ò ní ṣoore tó máa yọ yín lẹ́nu o. Gbogbo iṣẹ́ oore tẹ́ ẹ bá ṣe.
Ẹ pẹ̀lẹ́ mọ̀mọ́. Yes.
Olódùmarè á san yín lẹ́san.
Ẹ pẹ̀lẹ́ sà. Ó lágbára o. Kí ló ṣẹlẹ̀?
Kò yé mi náà sà. Mo sáré pé mo kàn dúpẹ́ ni mo ní kí n dìde. Mo rí pé sáyẹn kò control mọ́. Ìyàwó rẹ̀ ti gbóná, ó ti wá gbóná, ó ti wá gbà mọ́ dọ́sibítù, mo yẹ sí. Mo rí pé iṣan kan ló yẹ níbi ẹ̀yìn ẹsẹ̀ yẹn.
Iṣan.
Bẹ́ẹ̀ ni ló yẹ. So dọ́tọ̀ tẹ̀ ní àwọn máa dúró dáhùn bẹ́ẹ̀. Àmọ́ dọ́tọ̀ mi dúró sí ibà yẹn torí ibẹ̀ yẹn kò dàbí ibi tí mo ti wá ọ̀nà lọ́dà. Àwọn máa bá mi kó pèpè sínú pé kí n má gbé lọ bèrè fún oṣù 2 kí n fi wà ní kó fi padà sí ààyè tó yẹ kó wà. So díẹ̀ nìyẹn tí mo wá báyìí sà. Ẹ ṣé àdúpẹ́ sà.
Ìyàwó yín ńkọ́?
Wọ́n wà.
Àtọmọ.
Àdúpẹ́ àlàáfíà sà.
Báwo ni ṣọ́ọ̀pù yín?
Ní láti bí oṣù kan àbọ̀ tí mo ti wà nísìn àti ṣọ́ọ̀bù pa ní sà.
Mo mọ̀ pé àti lọ ṣọ́ọ̀pù náà.
Bẹ́ẹ̀ ni sà. Àti pa ní sà.
Ó lágbára o. Báwo wá ni jíjẹ mímu báyìí?
Ọ̀dà yẹn aláàánú náà ni torí àtijọ́ tààrà àti pé ẹlẹ́ ń bọ̀ inú wa náà dùn pé ó ṣe kò ṣe tẹ́ bá kí wa a máa rí nǹkan ṣe lọ́wọ́ táà náà máa rí nǹkan ṣe lọ́la sà. Ẹ ṣé àdúpẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ sà.
Owó tí wọ́n ní kí wọ́n fún ẹ ₦10,000 wà ń bẹ̀.
Ẹ ṣé àdúpẹ́ sà. Ẹ máa lẹ́yà máa bọ̀dọ̀ mọ́tò ní jámù. Ẹni lẹ́yìn tó ń dáwó fún un. Àwọn jí gbé wọn ní jí yín gbé o. Ẹ máa lẹ́yà máa bàláyé. Ẹ ṣé àdúpẹ́ sà.
Ìyá wa kan tó jẹ́ lẹ́yinjú àánú, àwọn náà ní ká mú eléyìí wá fún yín.
Ẹ ṣé àdúpẹ́ sà. Ẹ̀yin náà tẹ́ mọ ẹ ṣé àdúpẹ́ sà o. Àwọn náà àbọ̀rọ̀ àwọn dájú ayé wọn. Àwọn pílẹ̀nì wọn kò ní jábọ́, mọ́tò wọn kò ní fọwọ́ sọ́gi o. Ẹ ṣé àdúpẹ́ sà o. Ẹ máa lẹ́yà máa bàláyé sà. Ẹ ṣé àdúpẹ́ sà.
Ẹ pẹ̀lẹ́. Bó o ní artificial leg yẹn ńkọ́, tó ṣì ń ṣiṣẹ́ ṣá?
Ó wà, ó wà, ó wà, ó wà. Tí wọ́n bá ti rí eléyìí ní ìparí oṣù yìí ń sìn, ọmọkùnrin máa
Máa dìde padà lágbára Ọlọ́run.
Iṣẹ́ olóore lèmi ó ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣeré ire ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa. Bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀.
Ṣé àdúpẹ́ sà. Wọ́n ní ó dìgbà tó bá ṣe clearance pé kó tó gba fọ́ọ̀mù, ó jẹ́ 130, ó tiẹ̀ dé lánàá, ó ti jáde lọ ni. Wọ́n ní fọ́ọ̀mù wọn pàápàá ti jáde, kò tí ì sọ iye tí wọ́n máa gba fọ́ọ̀mù nígbà tí ò tí ì ṣe clearance, tí ò tí ì sanwó clearance, ó jẹ́ 130.
Orúkọ mi ni John Ọjọ́ Awo. Nípa ọ̀rọ̀ ọmọ mi, Olúwatóbi Ọjọ́ Awo. Ó ti parí OND. So clearance àbí wọ́n ti ń pè òun ló kù báyìí. Owó tí wọ́n dẹ̀ ní wọ́n máa san, òun ni ìyá rẹ̀ ti pe orúkọ ẹ̀. Èló lẹ pé?
130.
130 ni wọ́n ní wọ́n máa san. So kó tó wá di pé wọ́n máa sanwó fọ́ọ̀mù àti ìmọ̀ iye owó fọ́ọ̀mù. Àbó ti sọ?
Ò tí ì sọ o.
Ẹ̀hẹ́n.
Láì tí mọ iye owó fọ́ọ̀mù. So láti múra sílẹ̀ láti wọ ilé fún HND. So òun ni mò ń kégbe ìrànlọ́wọ́ sí o. Èmi ò mi ì lè ṣiṣẹ́ kan mọ́. Ọjọ́ orí mi, mo ti wọ 75. So mo fẹ́ ṣe, ọwọ́ mi ò ràn nǹkan kan mọ́. Wọ́n jọ mo dẹ̀ fẹ́ kí àwọn ọmọ yìí kán ka ìwé yẹn, kí wọ́n kà á lákàyege, káwọn ní ó sì rú ìlú, kí wọ́n ríṣẹ́ rere fi ṣe. Bí mo bá ti kú, wọ́n máa ròyìn mi pé bàbá yìí o, ó mójú táwọn, ó ké gbàjarè, àwọn náà sì kàwé, kí wọ́n dépò gíga. Ọlọ́run á ràn yín lọ́wọ́ o. Gbogbo ẹ̀yin aláàánú, ẹ̀yin olóore, ẹ rí bí mo ṣe wà o. Ẹ ṣàánú mi o. Ẹ bá mi ṣe láṣeyànjú. Ọlọ́run á ràn yín lọ́wọ́.
A dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tí Ọlọ́run ti ń lò láti ìgbà yìí wá títí tọmọ náà fi dé, tó fi ka OND ẹ̀. Ọlọ́run ò ní padà lẹ́yìn gbogbo wa. A tún ṣì ń retí ìrànlọ́wọ́ síwájú sí i lórí àwọn ọmọ wọ̀nyí kí wọ́n lè tẹ̀síwájú. Ó fẹ́ ṣe HND báyìí, ó dẹ̀ fẹ́ ṣe clearance báyìí. Pẹ̀lú ìgbàgbọ́ nínú Ọlọ́run, èmi mọ̀ pé ó máa ṣeé ṣe, pé ó ti ṣeé ṣe. Mo gbà pé ó ti ṣeé ṣe. Ẹ ṣeun púpọ̀.
Iṣẹ́ olóore lèmi ó ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣeré, ire ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí i, ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o.
Àmín o, ọdún ayọ̀ ni a máa ṣe o. Àlàáfíà la fi máa lògbà o. Gbogbo ibi tí bàtà ti ń ta ẹnìkọ̀ọ̀kan wa lẹ́sẹ̀, Ọlọ́run aláàánú yóò bu òróró ìtura síbẹ̀ o. Nírú àsìkò báyìí, àwọn tí wọ́n bá jẹ́ ẹlẹ́yinjú àánú, wọ́n máa ń wòye pé bá a bá ní ká wo bí ìlú ṣe rí, ìka ò dọ́gba. Torí ẹ̀, wọ́n máa ń wòye pé àwọn tó bá jẹ́ arúgbó, ó yẹ ká máa bójú worú wọn láti ṣàánú fún wọn. Ìyẹn làwa sì gbé dání. Ìdí nìyí tó fi jẹ́ pé lóṣooṣù, a máa ń gbìyànjú láti jáde wá àwọn arúgbó wa. A sì ń dúpẹ́ lọ́wọ́ àwọn tí Ọlọ́run ń fi sí lọ́kàn láti máa ṣe é, láti máa tì wá lẹ́yìn lórí ẹ̀, tí wọ́n jẹ́ kó ṣeé ṣe. Ọ̀kan lára àwọn tó máa ń ṣe bẹ́ẹ̀ lẹ́nìkan tí ọjọ́ ìbí ẹ̀ bọ́ sí inú oṣù yìí, tó ní fún ti ọdún iléyá yìí ká wá àwọn arúgbó. A ti lọ látàwọn apá ibì kan kó tó di pé ohun Olódùmarè ní pé àwọn kan náà wà níbí tó wu òun kí wọ́n jẹ nínú àǹfààní yẹn, bó tiẹ̀ jẹ́ pé bó ti wù kó kéré tó, pé kí wọ́n jẹ nínú àǹfààní náà.
Iṣẹ́ olóore lèmi ó ṣe o. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Oore kì í gbé rárá o. Bó bá ṣeré, ire ń bọ̀ wá fún ẹ. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ṣoore ṣoore kó múra sí i, ẹni ṣeré àríre gbà. Iṣẹ́ olóore lèmi yóò ṣe o. Ọpẹ́ púpọ̀ fáwọn olóore wa, bẹ́ẹ̀ tí ń ṣeré ẹ̀ ń gbẹ̀mí là. Olódùmarè á san yín lẹ́san rere. Ibi tẹ́rọ kan ire sí ẹ máa ríre mú.
Ibi tẹ́ òro kan ire sí ẹ máa ríre gbà o. Bẹ́ẹ̀ tí ń ṣe náà ni ẹ sì máa ṣe lọ. Olódùmarè á san yín lẹ́san rere. Àní iṣẹ́ olóore lèmi ó ṣe o. Iṣẹ́ olóore, olóore lèmi yóò ṣe o. Gbogbo ẹni tó bá ronú re rọmọlàkejì rẹ̀, ire ń bẹ fún. Gbogbo ẹni tó bá ṣeré, ó di dandan kó ríre gbà. Ṣoore ṣoore kó múra.
Ẹ máa bọ̀.
Padà ẹ̀ní máa padà sí ibú lágbára Ọlọ́run, gbogbo ọ̀rọ̀ yìí lọ́lọ́run máa gbọ́.
Iṣẹ́ olóore lèmi ó ṣe o.
Wọ́n wá fún yín nìkan. So ẹ gbà 10,000 ni. Ẹ bá jẹ́ díẹ̀ díẹ̀ díẹ̀. Báwo lápá yẹn ṣó ti yàtọ̀?
Ń yàtọ̀.
Ah, ọpẹ́ ní fọlọ́ wa. Kò tiẹ̀ sí bandage gan bẹ́ẹ̀ mọ́ bíi tijọ́ yẹn.
Wọ́n ṣe ìjọba bandage yẹn náà lánàá.
Ṣe mo dúpẹ́. Ọlọ́run á gbọ́wọ́ yín sókè, Ọlọ́run á máa gbọ́wọ́ yín sókè. Ẹnì pàdé lẹ́nìí ní, ẹnì tọrọ jẹ, ẹnì tọrọ mu, ẹnì tọrọ ná, ẹnì tọrọ lù, ẹnì wà kìsà kẹyìn aṣọ yín, ẹnì wà kìsà kẹyìn aṣọ yín. Ó lé ara lẹ́mi kò ní já yín, iná ara iná mi kò ní jó yín. Ẹ ṣọdún, ẹ ṣe ọ̀pọ̀lọpọ̀ ọdún láyé, ẹ ṣe láyé rere. Ọlọ́dọ́mọ ẹ sí ọlọ́ṣọ̀nà ọmọ ilé rere, ọlọ́ṣọ̀nà ọmọ ilé rere. Ẹ ò ní pàdé lẹ́nìí ní, ẹ ò ní pé ọ̀làjà lẹ̀, ẹ ní sunkún lórí wọn, ẹ kò ní sunkún lórí yín.
Àmín, àmín.
Ẹ dàgbà, ẹ dàgbà.
Ewé ń jẹ́, egbò ń jẹ́, ìṣẹ̀ṣe ń bẹ síbẹ̀ gidigidi.
Ewé ń jẹ́, egbò ń jẹ́. Àwọn tọ́lọ́run fi ránṣẹ́ wá síbẹ̀. Lóòótọ́ wí bẹ́ẹ̀ jẹ́ bẹ́ẹ̀ tọ́lọ́run ọba ni. Ẹ wá wá àwọn tọ́lọ́run fi àṣírí ewé àtegbò lé lọ́wọ́. OEA herbs and shrub spices ni wọ́n ń jẹ́. Ilé-iṣẹ́ tó fìlànà ìgbàlódé ṣàgbékalẹ̀ ògùn ìbílẹ̀ tí yóò dùn lò fún gbogbo èèyàn láti ṣètọ́jú onírúurú àìsàn àtàrùn tí ń bá ní ìjà lágọ̀ọ́ ara. Ọ̀gọ̀rọ̀ èèyàn tó ń sunkún dọ́dọ̀ wọn ló ń rẹ̀rìn ayọ̀ dúpẹ́ báyìí o. OEA herbs and shrub spices ni yóò fi wí àtegbò ṣètọ́jú àìsàn jẹjẹrẹ tá a mọ̀ sí cancer, ìtọ̀ ṣúgà, diabetes, hepatitis, àìsàn ẹ̀jẹ̀ ríru tá a mọ̀ sí hypertension, àìsàn rọpárọsẹ̀ tí ń dáni gúnlẹ̀ tá a mọ̀ sí stroke. Obìnrin tí ń sunkún lórí àìrọ́mọbí, lójú ẹnu ọ̀rọ̀ rẹ̀ ti dayọ̀. Tó bá ti délé iṣẹ́ wa, ọmọkùnrin tàtọ̀ rẹ̀ ti lẹ̀ tí ò lè dọmọ, ìwọ ọlọ́mọkùnrin tó lè tàtẹ̀kọlẹ̀ múnú olólùfẹ́ rẹ̀ dùn. OEA herbs and shrub spices, olú ilé iṣẹ́ wa wà níjẹ̀bú Òde, ìpínlẹ̀ Ògùn, látúwà káàkiri àwọn orílẹ̀-èdè míì lágbàáyé. Ẹ máa pe 09150491169. OEA herbs and shrub spices. Ọlọ́run ló ń fún wa ṣe.
Dúpẹ́ jọ, ó yá dúpẹ́ jọ.
Ọpẹ́, ọpẹ́ la mú wá o. Ọpẹ́, ọpẹ́ la mú wá. Ọpẹ́ o, ọpẹ́, ọpẹ́, ọpẹ́ la mú wá. Àwa dúpẹ́ fọba tó dá wa sí. Ọpẹ́.
Ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tọ́kì, bọ́dún tuntun bá wọlé, a ò ní ṣe tàwa lọ́gbẹ̀ wọn.
Àní bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó bá ṣe pọ̀nmọ́ ló ká, bó jẹ́jà tàbí tí ń kó, bọ́dún tuntun bá wọlé, ká má ṣe tàwa lórí àìsàn o.
Ẹni nòdò tó ńlá ṣúgà jẹ̀dí ló máa pa. Daddy, mummy, brother, sisters, máa ronú mọ́. Àní bóníkòrò ọ̀la máa dùn, máa ronú mọ́. Bóníkòrò ọ̀la máa dùn, máa kí o máa kí.
Yes, sir. Come on, give them. Hey.
Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá o tó máa bá plane? Irọ́ ni. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane figagbága? Pẹ́pẹ́ fúrú mọ́tòmọ́tò, ìwọ lọ́tún ìwọ lòsì, wọ́n ń bọ̀ sọ òkò nígbà ẹ̀gà tó ń yọ ikú pa á ń bọ̀ sí òkú Èkó èyí tó ń jọrẹ́ mọ́lẹ̀. Ọ̀rẹ́ mi, mọ̀ wọn ara rẹ̀ o. Mọ̀ wọn ara rẹ̀. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane sáré? Ọlọ́kadà tó ní mọ́tò ló jọ ń díje. Bí wọ́n ti tẹ̀síwájú máa ló dọ̀ mo ní mọ́tò. Ọlọ́kadà gbé ọlọ́tún gbé ọlọ́sì ó gbẹ̀yìn yọ ó. Pẹ́pẹ́ furu ọlọ́kadà ó lá mọ́tò dáadáa. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Ẹ̀bùn lórí kò gbá gidi, ẹ̀bùn lọ̀rọ̀ sísọ fún mi. Mo dúpẹ́ ọgbọ́n orí eléyìí tí mo fi ń kéwì, MC Man bàbá mo jẹ́.
Fáṣùgbà máa wí o.
Ọ̀tọ̀tún ní comedy tí mo fi ń dẹ́rìn pòṣónú. Tí mo fi ń dẹ́rìn pòṣónú. Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá tó máa bá plane? Eré kí lọ́lọ́kadà fẹ́ sá ó tó máa bá plane figagbága?
Yorùbá Gidi TV.